يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. يا عباد الله، بعد أن نحمد الله عز وجل على نعمه ظاهرة وباطنة، نشكره ونجلله ونثني عليه ونتوكل عليه، ثم نصلي ونسلم على أشرف الأنبياء سيد ولد آدم نبينا وحبيبنا محمد صلى الله عليه وسلم. نبدأ خطبة اليوم بالموضوع الصبر، لأن الصبر من محاسن أخلاق الإنسان الذي يتحلى دائما في جميع حياته لكي يفوز في الدنيا والآخرة. لذلك عرف العلماء بأن الصبر هو احتمال الأذى في ذات الله عز وجل، وقيل هو احتمال المكروه بنوع من الرضا والتسليم. ولذلك للصبر ثلاثة أنواع. النوع الأول هو الصبر في طاعة الله، والثاني الصبر في المعصية، والثالث هو الصبر في الابتلاء والمصائب. لا يخلو أحد من المسلم أن يتخلى من أحد هذه الثلاثة، لأن الله عز وجل قد خلقنا لذلك، كما ذكر ذلك في سورة من سور القرآن. قال الله عز وجل بعد أعوذ بالله من الشيطان الرجيم: ألف لام ميم، أحسب الناس أن يقولوا آمنا وهم لا يفتنون، ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الله الكاذبين. إذا عرفنا أن الله عز وجل سيفتننا، لذلك ينبغي علينا أن نتوكل عليه ونصبر على ما حصل في حياتنا. بارك الله لنا في موضوعنا اليوم ونفعنا به، آمين. هذا هو الله، الحمد لله. Lẹ́yìn ìgbà náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad wa sallam. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ àbí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kó dákun kí ojú ọmọ bá àgbòjíṣẹ́ ńlá náà, bẹ́ẹ̀ náà ni àwọn aráalé rẹ̀, àwọn sàábé àtẹnìkọ̀ọ̀kan títí dọjọ́ ẹ̀san. Kútúbà wa tòní yóò máa tún jẹ́ ìtẹ̀síwájú nínú tí àwọn àfáà wa ti ń bá wa sọ. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ ní ìjẹjọ́, wọ́n ṣàlàyé tó ní sí àní tí ó máa bẹ fún ẹni tí ó bá wọ́n sùn tó wò pé ọ̀rọ̀ òun ò já sí nǹkan kan ju kóun ṣe sùúrù fọlọ́run Allah subhanahu wa ta'ala lọ. Sùúrù ṣíṣe huwa ihtimalul makruh, kí nǹkan kan kó ṣẹlẹ̀ sí wa kọ́kàn wó sì kọ̀ ah, ó sì wá jẹ́ pé mi ní nǹkan ìtún kàn ìrẹ́ Ọlọ́run. Kó wá jẹ́ pé ẹni náà binaw'in min ar-rida wa taslim, kẹ́ni náà wá yọ́nú sí bá kò sí bí ó ṣe ṣẹlẹ̀ náà bí èsì pé ó ti wà ní àkọsílẹ̀ wípé yóò ṣẹlẹ̀ sí mi náà ni. Kó sì sùúrù, kó sì juwọ́ ju ọsẹ̀ pé gbogbo nǹkan yìí kò wá lẹ́yìn Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala lọ. Èyí là ń pè ní sùúrù, tó sì jẹ́ pé bí mùsùlùmí bá ní inú sẹ̀mí ayé ẹ̀, ó dájú pé yóò jẹ́rìí lọ́jọ́ gbìndé àlùkìyámà. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó ń pè ẹnì kọ̀ọ̀kan wá sákèésì nínú Al-Qur'an al-Karim. Káfílọ̀ ọmọ ẹ pé nínú tí ó sì sábà bíi kẹ́nì kọ̀ọ̀kan wọ́n wà lójẹ́ náà, alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ ní kéèyàn ní sùúrù. Ẹni tó bá ní sùúrù, ó dájú pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò san lẹ́san àlùjánnà. Torí pé sùúrù lè yóò ṣe lèyàn fi lè máa tẹ̀lé àṣẹ Ọlọ́run. Sùúrù lè yóò ṣe lèyàn fi jìnnà sáwọn tọ́lọ̀ sọ pé ká jìnnà sí. Sùúrù lè yóò ṣe náà nígbà tó lọ́wọ́ bá ń dẹ́nì kọ̀ọ̀kan wò, tí ó sì nígbàgbọ́ pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala nìkan ló lè mú Nígbà tó wọn bá ti jọ àwọn yẹn sínú àlùjánnà tán, àwọn màláíkà máa sọ pé salamun alaykum bima sabartum. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín lónìí nítorí pé ẹ ṣe sùúrù nígbà tẹ́ wà ní ayé. Salamun alaykum bima sabartum fa ni'ma uqbad dar. Ẹ lọ́ mọ̀ pé ìgbádùn láíláí ni wọ́n bẹ fún yín nínú ọgbà àlùjánnà. Torí náà, mùsùlùmí lọ́kùnrin àti mùsùlùmí lóbìnrin, ó mà sí kókó kémi àti ká yẹra wa wò, ká sì lọ mú ẹ̀wù tó yẹ ká mú wọ̀ ní nínú àwọn ẹ̀wù yìí, ẹ̀wù àpọ́nlé tọ́lọ́mọba Allah subhanahu wa ta'ala tó pa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láṣẹ gbogbo wí fún wa pé àfikẹ́ ní kọ̀ọ̀kan wa ká sì sọ̀rọ̀. Ọlọ́run sọ pé fasbir sabran jamila, ẹ sì sọ̀rọ̀ gidi gan, ẹ wá sọ̀rọ̀ ẹ wọ̀ lẹ́wù kó jẹ́ gbogbo wa bájá lè bá ṣẹlẹ̀ tán, ẹni fọkànbalẹ̀ kò sẹ́ni kankan tó lè mú kó tọ́lọ́mọba Allah subhanahu wa ta'ala lọ. Nítorí náà, lè sabri thalathatu anwa'. Sùúrù ṣíṣe tá à ń sọ yìí, wọ́n máa ń sábà pín sọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, sabrun ala ta'atillahi azza wa jalla. Wọ́n ní wọ́n sì pẹ́ nìkọ̀ọ̀kan wá láṣẹ ká sì wò sùn bá kò sẹ́ni kankan tí ó lè là wá bí èsì Allah subhanahu wa ta'ala. Kò sẹ́ni kankan ká gbààwẹ̀ nígbà tó yẹ kó rọ̀ wá lọ́rùn, àwọn olùkọ́ afẹ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, sùúrù lọ́mọ nìyẹn ṣe. Ló fi jẹ́ pé tá a bá wo gbogbo tó ti ṣẹlẹ̀ sáwọn òjíṣẹ́ Ọlọ́run ọba síwájú, á mọ̀ pé kò sí tó làwọn ju sùúrù lọ. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó fún wa ní àlàyé wọ́ọ̀rọ̀ nínú Al-Qur'an al-Karim. Nígbà tí Ànábì wa Muhammad alayhi wa sallam àtàwọn òjì àtàwọn sàábé tí wọ́n wà pẹ̀lú ẹ̀ tán náà wò ká ìdààmú ìmọ̀ máa pọ̀, á sì nǹkan ní òkú àǹtẹ̀ lásán Ọlọ́run ọba náà lọ. Á gbé gbogbo nǹkan iná jù sílẹ̀ bí èsì kọ́ lọ́n pa aláṣẹ kájí gbé jù sílẹ̀. Torí náà Ọlọ́run bá sọ pé am hasibtum an tadkhulul janna. Ǹjẹ́ ẹ lérò ìpẹ́ kan wà lìjẹ́nà ni? Walamma ya'tikum mathalul ladhina min qablikum massatuhumul ba'sa'u hatta kí ni mọ̀ ẹgbẹ́ kò tọ́ wọn nígbàgbọ́ nínú ìlú Ọlọ́run, àbí rárá wọn ò nígbàgbọ́ nínú ìlú Ọlọ́run, wọ́n kàn sí kí ni o, wọ́n kàn fi Islam lójú lásán ni. Wa zulzilu hatta yaqula Rasul, títí jẹ́ kó sí Ọlọ́run ọba gánà, walladhina amanu ma'a, àwọn tó tún wà pẹ̀lú ẹ̀ náà ní tẹ́lifà lọ́wọ́ Ọlọ́run ọba anábì ẹ̀ mata nasrullah, ìgbà wọn là ń sọ Ọlọ́run ọba fẹ́ dé pé pẹ̀lú gbogbo mo ti wá pé ọkàn wa gangan, inna nafsa la ammaratun bisu, ó máa ń pa aláṣẹ kásá ìdá kò sí bọ́mọ nìyẹn ṣe rí. Ọjọ́ kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wà pẹ̀lú kan náà àwọn ìyàwó àwọn àjọ mọ́sáàsì náà sábẹ́ kan lọ, ó tún yẹn padà ẹgbẹ́ padà wá. Ẹ lọ mọ̀ pé ìkan náà àwọn ìyàwó rẹ̀ ni. Kí ló dé àlẹ́ wọ kó sẹ́lá rẹ̀ ní àwọn sísè náà sọ fún ara inna shaytana yajri min ibni Adam majra dam. Ẹ lọ mọ̀ pé àwọn ẹgbẹ́ wa tẹ́ wò ká wọ́n ti dolówó gidi gan. Tìbí mi àti yín ṣe bí sówó là ń ṣe la fi ń wò ká kí ní ìgbọ́dọ̀ ṣe sabrun ala al-ma'siyah. Bẹ́ẹ̀ náà ni pé níbi tó ń sọ lápá náà ní báyìí náà ṣe ní ọ̀rọ̀ àlọ́ náà káwọn sùsùn ká ṣé bí ẹ mú ti ni lágbàdo òwò tó mi ní ẹbí mi ò lè mú, ṣé bí wọ́n pa sìgá ni wọ́n mú nǹkan kìsì pé ẹ̀rọ lówó lápò àti ìfẹ́ ra owó àwọn nǹkan yìí, àmì ìyàwó sùsù pé ń gbọ́dọ̀ sí nǹkan yìí torí an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Akàfin lẹ́ láyé, akàfin ayé láyé sílẹ̀ kẹ́ ẹ máa sẹ̀mí ayé ìṣòro kó jẹ́ pàwọn ní ìdáyé wò ní ọlọ́sùn rárá ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ wà laqad fatanna alladhina. Síwájú yín wò kó fi jẹ́ bá àlẹ́ kó fala ya'lamanna Allahu alladhina sadaqu. Ká lè mọ̀ pé àwọn ní ìbọn àwọn tó ti síwájú wa tí wọ́n súnmọ́ náà bá gbé nǹkan kan wa lọ, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó mọ̀ dánwò wò. Nínú kan àwọn hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sì Ọlọ́run sọ pé ashaddu nasi bala'an al-anbiya. Àwọn tó lọ́wọ́ bá dánwò jù tó yẹ bá dánwò Ọlọ́run bá gbé tiẹ̀ náà, àwọn tó dánwò jù. Ànábì wa Zakariya, Ọlọ́run dánwò ẹ wò gbà tó tó di pé àwọn ọmọ bí Ọlọ́run fẹ́ fún wa náà ní pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhir. Ànábì wa Ibrahim, ẹ wò dààmú tó lọ́n gbé fún ká ó wá ọmọ títí tí Ọlọ́run kò fi fún, Ọlọ́run fún nígbẹ̀yìn gbà. Bó sì jẹ́ pé mi àti yín náà ẹlòmíì wò ká ìdààmú iná wà ní sí òkú òfin mi ẹgbẹ́ wa o. Ọlọ́run bá ń gbọ́, ó sì mọ̀ pé n tó dáa jù fún wa lásìkò yìí ní òkú tí ì sí fún wa. Ká ní pé mùsùlùmí lè gbà bẹ́ẹ̀, á mọ̀ pé ìdààmú wa lé ayé ó mọ̀ ní ìgbìyànjú. Gbogbo wa sì ṣẹlẹ̀ Àmọ̀ pé nǹkan ò gbọdọ̀ ṣẹlẹ̀ náà bí ṣe kó kàn wọ́n Ọlọ́run bá lá subhanahu wa ta'ala. Ọlọ́run bá ṣàlàyé fún wa ní títí ń gba inú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ̀rọ̀ pé lọ́ọ̀mọ̀ pé sọ fún wọn pé fa'lam, ẹ lọ́ọ̀mọ̀ pé annama asabaka lam yakun liyukhti'aka. Lọ́ọ̀mọ̀ pé dájúdájú ní tó bá ṣẹlẹ̀ sí ọ tó bá èmi náà wà ní sí mi wá ní lam yakun liyukhti'aka, ó ti wà ní àkọọ́lẹ̀ tẹ́lẹ̀ pé yóò kàn lè ṣẹlẹ̀. Yí sùúrù wa fi jẹ́ ti dandan lórí ẹnì kọ̀ọ̀kan wa, a gbọ́dọ̀ lọ sí sùúrù nípa pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tí bá ń dẹ́rù ẹnì kọ̀ọ̀kan wa, kò sẹ́ni tí ò ní ká. Ọlọ́run bó dán wa wò láwọn àsìkò kan, yóò dẹ̀rù bà wá, tó bá da ìbẹ̀rù sí ala àbá sí sùúrù. Ká tó lọ mọ̀ náà pé àfi ká lọ sí sùúrù nígbà tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó bá mọ̀ tó ń dán wa wò nínú dúkìá wa. Ìgbà míì èyí ó ti tó, yóò ti máa kún sùn, yóò ti máa kún sùn. Akásàdédé rí lẹ́yìn ká nǹkan kan ṣẹlẹ̀ ní kí ni ó kàn gbé kúrò ní. Nítorí ti bẹ́ẹ̀ tí mo bá kíní ti ń ga sí, ó ti ń ga sí, Ọlọ́run bá sọ pé ara ó kù díẹ̀ tó ọ̀rá lọ díẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run fẹ́ dán wa wò ni. Nígbà tó bá dán wa wò, kí lọ́n tọ́lọ́run fẹ́? Ọlọ́run fẹ́ sùúrù látọ̀dọ̀ èmi àti yín. Ibadallah, fa'lamu anna sabra yahtawi hadhihi al-umur wa minha naqsun min al-anfus. Àwọn alásùnmọ́ ẹnì kọ̀ọ̀kan wa náà, ó mọ̀ sí ẹsẹ̀ kọ́ ló ń sọ fún òun fẹ́ gbà wọ́n lọ́wọ́ wa. Bá a ṣe jọ ń dá wákà lónìí, tá a jọ ń dunnú lónìí, kọ́ ló ń sọ pé rárá, ọjọ́ tí ẹ ti pé, àsìkò ẹ ti tó, ó yá máa lọ. Bọ́lọ̀ bá dá àwọn pẹ̀lú ẹ̀, kí ni tọ́lọ́run bá èmi àti yín fẹ́? Ó fẹ́ ká ṣe sùúrù. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò kí ṣe yàn lásán. Ìgbà míì àwọn àgbẹ̀ ni àbí businessman àbí nǹkan kan pẹ́pẹ́ àti mọ̀ òkà níta ṣe ní yóò jẹ́ sí dáadáa fún wa. Ọlọ́run bá sọ pé wa naqsin mina thamarat. Nínú àwọn tó yẹ kẹ́ ẹ máa rí léṣo ọrẹ dáadáa tẹ́ máa retí ká pẹ̀lú mo ṣe ṣe yìí, pẹ̀lú bọ́gbọ̀n mi ṣe gbé tó, dájúdájú nǹkan báyìí ló jẹyọ ńbẹ. Ọlọ́run bó sọ ká wá sẹ̀ ìmọ̀ ìní Ọlọ́run ọba ó ju tiẹ̀ lọ. Ọlọ́run bó sọ ká wá ìṣe yìí fún ọ, nǹkan mi mo fẹ́ ṣe fún ọ. Bí ìbá ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa, gbogbo ọ̀nà kọ́nà tí ó bá jẹ́ pátá àfi ká ṣe sùúrù. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ti pèpè àwa mùsùlùmí kalẹ̀ ká lọ mọ̀ àtẹ̀ntí wáyé kò bá tẹ̀lé ayé Ọlọ́run ọba nìkan. Ọlọ́run sọ pé wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarat wa bashshiris sabirin. Ọlọ́run sọ wípé wala nabluwannakum, àmọ́ máa dán yín wò. Ọba adédè mi àti yín sọ pé á dán yín wò. Dájúdájú tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀, ó ṣe ó ṣú ẹ̀ pé àtẹ̀ntẹ́ ẹnìkọ̀ọ̀kan lọ sábà tó fi jẹ́ pé tó fi ń ṣẹbọ sọ́lọ́run ọba, àtẹ̀ntẹ́ lọ sábà ní àtẹ̀ntẹ́ lọ báyìí náà ní gbogbo yín pátá lọ́lọ́run kan lè ṣàdéhùn fún kó wọn dán yín wò. Kí wọ́n á dààmú ara wa fún, kí là ń ṣẹbọ sọ́lọ́run ọba sí? Tó jẹ́ pọ́ba náà ló pè é pé wala nabluwannakum bishay'in minal khawf, ìmọ̀ dán yín wò tó jẹ́ kọjọ́ kan ẹ̀ kàn rí náà ní nǹkan ẹ̀rọ kan máa bà yín ni. Ẹni tó wà lẹ́nu iṣẹ́ yóò kàn máa wò nípa ó dàbí wọ́n ti fẹ́ gbaṣẹ́ kú lọ́wọ́ mi. Ọlọ́run bọ́ sọ pé ara sẹ̀ kì í ṣe ìyẹn gàgé sọ́nà ìlú yóò wà. Ẹnìkan lẹ́tì wò ká pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ lágbára Ọlọ́run ọba fọkànbalẹ̀, iṣẹ́ yìí ti dúró dì ọ́. Ẹ kàn gbọ́ náà nípa ó sọ pé wá gba lẹ́tà àwọn lẹ̀ àárọ̀ lọ́lọ́run sì sọ pé ara mo ti mú kó àbọ̀ náà ti fàdánwò kankan náà pa tí ó sì jẹ́ tèmi àbí ó lè jẹ́ tèmi mọ́. Tó bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rù ni Ọlọ́run sọ pé wala nabluwannakum, àwọn Ọlọ́run bá la dán yín wò láti inú ìbẹ̀rù. Bẹ́ẹ̀ náà ni wípé a tún máa dán yín wò, wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'. Ebi, Ọlọ́run bá sọ pé ẹ lọ pèpè ẹ̀mí ara yín lẹ̀, ìmọ̀ Ọlọ́run bó dán yín wò pẹ̀lú ebi. Bó lọ́lọ́run sì dán wò pẹ̀lú ebi, èyí ó máa wò náà ní káha mo lówó, ẹlòmíì lówó, Ọlọ́run ní yóò lè rí jẹ. Ẹlòmíì ní gbogbo ìdààmú ni ó ṣe títí títí náà bá kíní ó gbọ́dọ̀ sì so oore ni oúnjẹ gidi gbọ́dọ̀ tẹ̀lé ibẹ̀ jáde. Ọlọ́run sọ fún ara sẹ̀ ebi ní ntọ́kàn lọ́wọ́ tiẹ̀ lásìkò yìí. Bọ́lọ́run bá dán yẹn wò pẹ̀lú ẹ̀ náà kí ni tọ́lọ́run fẹ́? Sùúrù mọ́ ni. Ọlọ́run bá sọ pé ẹ̀tún lọ́ọ́ mọ̀ pé wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwal. Ẹ lọ́ọ́ mọ̀ náà lámọ̀dájú pé wa naqsin minal amwal, dúkìá yín tó ń ga ní ẹ ti wò ó ńgbà tẹ wà láti láàárọ̀ yìí, ó sọ pé 4 million kìíní kan thousand ni. Nígbà tó tún yá láàárín kátó díjú kátó yájú, wọ́n tó ti da nǹkan míì sí náà, àtúntì pa ó tún ti wọ 10 million. Ìyẹn tí wọ́n Alhamdulillah, ilẹ̀ báyìí báyìí ní ra Nàìjíríà rẹ̀, nǹkan báyìí báyìí ni màá fi kọ́ orí báyìí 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 ni mo fẹ́ fi ṣe. Èyí kan gbọ́ lẹ́ẹ̀kan náà nípa báyìí nǹkan ló kàn ṣẹlẹ̀ ni. Òdì téèyàn ti ń fojú calculate báyìí ní oṣù jásí, Ọlọ́run sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Dábì kan gbé yẹn kéèyàn kan ṣàìsàn àbí kan wọ́n kàn ṣubú lásán náà ni, ó di pé wọ́n ṣe lọ sọ́sìpítà. Mélòó mélòó àwọn èèyàn tẹ́kùn wọn lọ síbítù tán, wọ́n sọ pé wọ́n ti ní stroke láàárọ̀ sí ni, ẹni tó lálàáfíà tó lágbára gidi ni. Láàfin mọ́ pé sùúrù ṣíṣe wọn lé wọn lọ́wọ́ èmi àti yín, ibadallah. Ìyẹn kó sí Ọlọ́run bá tẹ̀ ń gbọ́ mi lọ́kùnrin àti lóbìnrin, gbogbo tí ń ṣe wá lẹ́nì kọ̀ọ̀kan wa, oògùn rẹ̀ náà ní sùúrù.
Jẹ́ pé tá a bá lọ mójútó, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò mọ̀ fún wa ní ọ̀nà àbáyọ lé lórí ni. Bẹ́ẹ̀ náà nípa àwọn alásùnmọ́ èmi àti yín náà, Ọlọ́run máa dán wọn wò. Èso ṣe jù ní pé Ọlọ́run mọ sọ́dọ̀ ẹlòmíì. Àdánwò tọ́lọ́run fi mú gangan lásìkò yìí ni pé èso gangan lọ́lọ́run fàdánwò kan, àmì tó súnmọ́ ni lọ́lọ́run fàdánwò kan, ó sì mú náà. Láfi máa ń bẹ lọ́n pé ẹni tó rí ó kàn tí ó kàn wá, Ọlọ́run jẹ́ kó rí ó kàn. Ẹni tí àbúrò kàn tí ó sì kàn wá náà, Olúwa dákun bá àgbà burú jìnnà sí. Mélòó mélòó ní ìyá tó jẹ́ pé láàárọ̀ ńgbà tó jí, ó wà lálàáfíà ara ni. Ńgbọ́n sí ìyá, ńgbọ́dọ̀ ọwọ́ ọ̀sán wọn pè pé ọ̀kadà ti gbọ́mọ rẹ̀, wọ́n ti gbé lọ sọ́sítà, ìdààmú dé. Gbogbo náà ṣe ń wọ̀ ní ọba tí ó sì wà lẹ́ni pé yóò sì máa ṣẹ̀mí èso ni àbọ̀lọ́ ti fẹ́ gbà kó lọ́wọ́ mi. Yóò máa kó wọn náà kùsì minal amwali wal anfus. Bọ́lá bá fẹ́ dá yẹn wò nínú tá à ń pè ní àdánwò bọ́lá fẹ́ gbẹ̀mí náà, èyí ó mọ̀ pé kò sẹ́ni tó lè ṣe náà àfọlọ́wọn bá Allah subhanahu wa ta'ala. Tó bá ti ṣe tán náà, kò sí ní tá a sì ju pé àfi ká ṣe sùúrù lọ. Gbogbo àwọn nǹkan ìpátá Ọlọ́run fún wa ní pé òun ó dán wa wò, ọ̀rẹ́ yẹn ní lórí gbogbo ọmọnìyàn. Tó bá wá rí bẹ́ẹ̀, ọba ṣe sọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ mọ̀ fáwọn tó bá ṣe sùúrù, ẹ mọ̀ fún wọn rò dùnú. Nígbà tájà ló ṣẹlẹ̀ ẹ̀ ìyá mi ò, ọ̀sùn wá sọ báyìí. Sẹ́mi náà wà lọ́rọ̀ ìtọ́sí. Mùsùlùmí sọ fún kaba tó kọ́ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala kò fẹ́. Ó sì pèsè àwálẹ̀ síwájú kádàwó gan kó tó ṣẹlẹ̀ pé tó wọn fi dán yín wò ní. Ìgbà tó bá ṣẹlẹ̀ tán, àfi ká yọnu sí padà Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Torí náà Ọlọ́run sọ pé wa bashiri as-sabirin alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run sọ pé ẹ fún àwọn tí ó bá yẹ kó ń ṣe sùúrù, ẹ fún wọn ní ọ̀rọ̀ dùnú. Àwọn tó yẹ kó bá àsìkò ti tó wà máa lọ. Tó bá ti wá pẹ̀lú kọ̀ọ̀kan náà, àbódán àwò àti ká ṣe sùúrù. Ọlọ́run sọ pé ẹ fún àwọn èèyàn náà ní ọ̀rọ̀ dùnú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé bájà ló bá ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa, bí nǹkan bá ṣẹlẹ̀ sí wa tí ò tẹ̀ wá lọ́rùn, tí ò dùn mọ́ wa nú, àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ ṣe ní sùúrù. Wa innama, ó sọ pé innama as-sabru inda as-sadmatil ula. Ìgbà tájà ló gangan bá ṣẹlẹ̀, àsìkò tó ṣẹlẹ̀ ní ìgbà náà gangan ní ẹ ń pè pé yẹn ṣe sùúrù. Kéèyàn wá sọ pé àrárá ẹ o ti wá ṣẹlẹ̀ tán, ẹ̀yìn ìgbà tó wáyé náà kí ní kankan tí mo fẹ́ ṣe fọ́lọ́ náà, Ọlọ́run mo sábà fún Ọlọ́run ọba. Ànábì sallallahu alaihi wasallam sọ pé kì í ṣe jẹ́ pé sùúrù nù. Innama as-sabru, níta ń pè sùúrù tó tọ́, òun náà ní kí ni o, inda as-sadmatil ula, nígbà tí ó bá ṣẹlẹ̀ sí yẹn tán. Àwọn nǹkan tá a wá máa ń wò ní sùúrù ni, tá a máa ń wò lẹ́yìn àdánwò, tá a fi ṣe sùúrù. Sẹ́mi àti yín mọ̀ pé gbà mí, orin gangan ló jẹ́ fún mi àti yín, ìmọ̀ wa ní òkú tó. Ìgbà mi àwọn ọ̀gá Ọlọ́run sì à ń ṣe nǹkan yìí, wallahi orin ló jẹ́ fún wa kánípọ̀ yẹn nígbàgbọ́ tó tọ́ nu Ọlọ́run. Mélòó mélòó nú àwọn tó jẹ́ pé Ọlọ́run bá gbọmọ wọn láti gbà kéke. Ṣé wò ní dúpẹ́ ńgbà tó bá gbọ́ pọ́ kan, even ọjọ́ convocation rẹ̀, ìgbà tó di ó parí yunifásitì, ó parí polytechnic, ó parí college of education, wọ́n ń sẹ̀yẹ fún ọjọ́ náà ló sí lásídẹ́ǹtì àtòun àtàwọn mọ̀lẹ́bí gbogbo wọn sì lọ. Tó ní dúpẹ́ pé Ọlọ́run mọ̀ dúpẹ́ àti kékeré náà ló ti gbà kú lọ́wọ́ mi. Musa yẹ kí ìtẹ́yìn lọ́rùn àmọ́ sùúrù lè yàn sí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Al-Qur'an al-Karim, wọ́n tún kọ́ aláwọ̀ ẹ̀kọ́ kan táàfin mẹ́ pé bẹ́ẹ̀ àdánwò kan àbí kejì bá ṣẹlẹ̀ sí mi àti yín, kò sí tá a gbọ́dọ̀ sí ju sùúrù lọ. Torí pé àìní sùúrù wa, àdánwò tó máa lékún sí fún yàn ni, ìyẹn sì wá nílẹ̀ sàn kan lọ́dọ̀ Ọlọ́run bàálà subhanahu wa ta'ala. Ìtàn Musa àti Khidiru nínú Al-Qur'an bẹ́ẹ̀ bá ṣe mọ̀ ní Suratul Kahf, bọ́lá wọn bá ṣe fún alákàwé ni bẹ́ẹ̀ máa ń sọ àwọn ọ̀tàn fún Al-Qur'an. Al-Qur'an ní èsì ìwé àlọ́ tó kàn máa sọ fún atáwọn á mo gbádùn ẹ̀ gan. Àti pé jẹ́ pé àti yẹn ààrẹ kọ̀ọ̀kan àbí kejì mú bẹ́ẹ̀. Nígbà tó di bájọ́ ń lọ tó di pé alákọ̀ọ́kọ́ ìgbà tó wò sùnsùn, ọkọ̀ ojú omi ti ń lọ nú omi tó sì jẹ́ pé ọkọ̀ ojú omi ń da bó ṣe dáa tó, ó sì ra sáláàké pa. Nẹ́bí Mùsá sọ pé ah, atòbùrẹ́kọ̀ ha lè tó atòbùrẹ́kọ̀ ha, ṣé o fẹ́ jí kí wọ́n tẹ̀rí nínú kíní ẹ̀yìn tó nínú omi ni? Ìgbà tí Khidiru máa ṣàlàyé fún sọ fún pé à ṣé ń sọ fún wọn pé innaka lan tastati'a ma'iya sabra, ẹ̀wọ̀n tó pèsè àkíyèsí sí nígbà mo sọ fún ọ tẹ́lẹ̀ kó o ní ṣe sùúrù náà, àìṣe sùúrù náà òun ló fà á tó jẹ́ kó tó ń kánjú ó tó ọ. Nígbà tó tún ṣẹlẹ̀ sí ra, nígbà tó ń lọ wọn gíga kan tó fẹ́ wó, wọ́n dé lòlù àwọn tó wà lólu gan wọn ò wẹ̀kọ́ mọ́ òun sí dáadáa sí rárá. Wọ́n sì ká ògiri ìfẹ́ wó, kí ló sọ pé ó yá iṣẹ́ yá, Musa lọ́bẹ̀ bóyá jíkájọ máa ṣe, wọ́n sì mọ ògiri ga. Nígbà tí Musa tún bí ọdún bá a bó bá rí bẹ́ẹ̀, àwọn tí ó jẹ́ pé wọn ò lè kí ẹgbẹ́ káàbọ̀, wọn ò lè fi nǹkan kan lọ wá. Ó dáa kó jẹ́ pàrọ̀ náà á gbowó iṣẹ́ tá a ṣe fún wa.
Ń sọ fún ọ náà pé innaka lan tastati'a ma'iya sabra. Sùúrù náà alóòní lè sí pẹ̀lú ìgbésẹ̀. Àìsí sùúrù ló dá wàhálà alẹ́ láwùjọ àwa mùsùlùmí lónìí. Sẹ́mi àti yín mọ̀ pé àìsí sùúrù láàrin lọ́kọláya ló fa tó fi jẹ́ pé ìpínyà wà láàrin wọn? Sẹ́mi àti yín gbàgbọ́ náà pé àìsí sùúrù láàrin lọ́kọláya ló fa kó jẹ́ pé kí bàbá àtìyá kó jẹ́ pé wọn ò ní nífẹ̀ẹ́ ara wọn mọ́ títí láéláé? Àìsí sùúrù sáàmì pé olóṣokùnfà bọ́lọ̀wà Allah subhanahu wa ta'ala ó sì jẹ́ pé ṣàìtọ́nù fi ráyè wọ àwọn ọ̀rẹ́ méjì wọ́n sí dáadáa tẹ́lẹ̀, àìmọ́ lè ṣe sùúrù kan sí kejì lọ́nà sì ti jẹ́ pé wọ́n dọ̀tá ara wọn. Bẹ́ẹ̀ náà ni pé àìmọ́ ṣe sùúrù nínú àwọn èèyàn tí wọ́n fi jẹ̀yàn ni pé ìgbà bí wà tó jẹ́ pé akẹ́kọ̀ọ́ tí ò bá lè ṣe sùúrù, ó dájú pé kò ní rẹ́ kọ̀ọ̀kan. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Ànábì wa Musa alayhi salam nígbà tí ń bí lẹ́ pé alam aqul laka innaka lan tastati'a ma'iya sabra, alóò lè ṣe sùúrù sẹ́. Nínú àwọn ẹ̀kọ́ táwọn afáàrí mú bẹ̀ ni pé àṣà ìlè ṣe sùúrù gbà mí, bọ́mọ akẹ́kọ̀ọ́ bá lè ṣe sùúrù kò ní rẹ́ kọ̀kọ́. Láàfin mẹ́ pé sùúrù lọ́wọ́ èmi àti yín. Sùúrù làwọn tó jẹ́ pé nígbà tí wọ́n wò sùsùn, wọ́n bẹ̀rẹ̀ primary school, ó ń jọ bí kí wọ́n máa lọ ilé náà ni ẹlòmíì máa sunkún tẹ̀lé lọ́mọ ẹni wọ́n fẹ́ gbà náà padà lọ sí school ni pé àní ó máa lọ. Ẹ̀rọ bá à ń tírénì ọmọ gbà ní pé àní ṣe ṣàṣe sùúrù. Wal aqibatu lil muttaqin. Dájúdájú ìgbẹ̀yìn dáadáa ń bẹ fáwọn olùgbàgbọ́ òdodo. Nígbà tí wọ́n ó gbìyànjú, ó ṣe common entrance, ìgbà tó kú mbẹ́ wọ́n tó ṣe JSS 3, ìgbà tó kú mbẹ́ ó ṣe WAEC, ìgbà tó kú WAEC ó náà wọ́n sọ pé òun tó wọ yunifásitì àbọ̀wọ̀ poli. Olówó adé ní yìí lónìí láwùjọ. Bí ẹ bá ṣe kó ṣe sùúrù láti gbà mí sí ọ̀rẹ́ nǹkan mú ló fi jẹ́ pé mi àti yín àfi ká ṣe sùúrù. Ọ̀pọ̀lọpọ̀ àtàwọn pé à ní kíni kí ó ti tán fún mi ṣe báyìí ṣe sùúrù èmi àti yín náà. Ìgbà tó jẹ́ pé àwọn ẹgbẹ́ wa ní táwọn gbìyànjú àti ṣe sùúrù, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala sí òfin wọn. Lọ́wọ́ sọ pé wa ma yulaqaha illa alladhina sabaru. Kò sẹ́ni tí ó rí dáadáa àwọn orin tá à ń sọ, kò sẹ́ni kankan tí ó rí sẹ́ illa alladhina sabaru, àfọ̀ní sùúrù yẹn. Ló fi jẹ́ pé mi àti yín ká gbìyànjú kó jẹ́ pé a sì sùúrù lọ́nà tí ó pọ̀. Àbí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó jẹ́ kí ó sì wá láǹfààní. Aqulu ma tasma'una, astaghfirullaha li wa lakum min kulli dhanbin fastaghfiruhu innahu huwal ghafurur rahim. الحمد لله، ثم الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. عباد الله، ينبغي على الجميع أن يعرفوا أن للصبر فوائد، للصبر فوائد كثيرة، ينبغي علينا أن نتأدب بهذه الفوائد وندعو الله عز وجل أن يجعلنا من الصابرين. ومن الفوائد أن الله عز وجل مع الصابرين، كما ذكر ذلك في آية من الآيات الكريمة. قال الله عز وجل: إن الله مع الصابرين. واعلموا أن من فوائد الصبر أن الله سبحانه وتعالى جعل جميع الناس في الخسارة إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالصبر وتواصوا بالحق وتواصوا بالصبر. لذلك ذكر ذلك الله عز وجل في سورة العصر. ومن فوائد الصبر كذلك أنه من دعاء المؤمنين. قال الله عز وجل في تنزيله: ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. هذا من دعاء المؤمنين، وينبغي على الجميع أن يتأدبوا. نسأل الله السلامة والتوفيق. Naam. Bàtà dúpẹ́ fọlọ́run ọba tán, ká tún tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ká lọ mọ̀ pé sùúrù ní nínú àwọn àǹfààní tó ní fún wa ní pé alákọ̀ọ́kọ́, ẹni tó bá ní sùúrù, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala máa ń bẹ pẹ̀lú wọn. Gbogbo ọ̀nà tá a bá fi wò ká kí ní ìṣe ìní gbà, ìní gbà ni. Tó bá sọ pé ò ní gbà, bó bá ti sùúrù lásìkò ní àbámọ́ lè yóò kábàámọ̀ kẹ́yìn. Àfi kéèyàn ṣe sùúrù. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala sọ pé inna Allaha ma'a as-sabirin. Dájúdájú ọba adẹ́dà ọba Ọlọ́run ọba ó máa ń bẹ pẹ̀lú àwọn onísùúrù. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó tún ṣàlàyé fún wa náà pé wọ́n àǹfààní tẹ́ máa rí tẹ́ bá ti jó sùúrù láyé òun ni wípé nínú àwọn tí àwọn mùmìnì gan máa ń bẹ lọ́wọ́ fún, mùmìnì gidi, bẹ́ẹ̀ ọlọ́ọ̀bá tí ì sì sùúrù sínú ìsẹ̀mí ayé yẹn, ìyẹn máa ń bẹ lọ́wọ́ fún ní kó wọ́n lọ sí sùúrù Fún ni ló fi jẹ́ pé àwọn náà máa bẹ lọ́n pé Rabbana afrigh alayna sabra, ìwọ Ọlọ́run ọba dákun má ṣe sùúrù fún wa, ṣe lẹ́sọ̀ fún wa, ṣe níwà fún wa, bóyá kó ròyìn wa máa bá ń ṣe wẹ̀ láàyè ẹni tí ò bá ní èèyàn máa bẹ lọ́n pé Rabbana afrigh alayna sabra wa thabbit aqdamana. Tó kó téèyàn bá ṣe sùúrù, wallahi èèyàn lè dúró lórí ẹ̀sìn Islam lọ. Ìdààmú tọ́lọ́ sọ fún wọn máa fi kẹ́ni kọ̀ọ̀kan tí ò èèyàn bá fi lè ṣe sùúrù, ó dájú pé kí ni o, ẹsẹ̀ yóò kó nu Islam. Ló fi jẹ́ pé mi àti yín ká gbìyànjú sùúrù ṣíṣe, èèyàn tó máa bẹ lọ́wọ́ bá fún lọ́wọ́ sọ pé Rabbana afrigh alayna sabran wa thabbit aqdamana wansurna ala al-qawmil kafirin. Nínú ẹ̀ náà ni wípé nínú àǹfààní táàrí pẹ̀lú kí a ṣe sùúrù ni pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kì í máa ra gbé kì í ra ìgbìyànjú onísùúrù lára tó bá ti sálẹ̀ sí sùúrù. Ibò káwọn èèyàn sọ pé àà Ọlọ́run má jẹ́ àwọn aláàmì pẹ̀lú mi kọ́ ra sí báyà láàárín lọ́kọ láya ni obìnrin mi lọ́fẹ̀jọ́ ọkọ sun àwọn ọ̀rẹ́ mi tí ọ̀pẹ ti ń bẹ pẹ̀lú dààmú tiẹ̀ gan nínú ilé gan, ó ju tèsí wọ̀ gan ló wá máa lọ. Ìmí sọ pé Ọlọ́run má jẹ́, kò lè jẹ́ láíláí, ó kọ́ gbogbo wá sí òkú kọ́ náà ni tó mọ̀ pé ẹni tó bá mọ̀ ṣe sùúrù, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kì í má bá gbìyànjú wọn láre. Mélòó mélòó nú àwọn ìyá wa lónìí tó jẹ́ pé sùúrù tí wọ́n ṣe lọ́lọ́run fi ń jẹ́ máa jèrè rẹ̀ lónìí. Ìgbà míì bá àwọn bá wò ó, àwọn bàbá mi gbà mí wọ́n máa tírètì àwọn ìyá, àmọ́ àwọn ìyá òní ìgbà táwọn kan sọ pé ara ń kọ ẹrú gbogbo ilé rẹ ni, àwọn sọ pé ara sẹ ń sàṣe sùúrù náà ni. Ìgbà tí wọ́n ṣe sùúrù sí wọ́n lẹ́sẹ̀ àbí wọn rí. Torí náà láti mọ̀ pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kì í rá ìgbìyànjú onísùúrù, Ọlọ́run bí ẹ̀rọ láre rárá. Ọlọ́run bá sọ náà Al-Qur'an al-Karim pé fasbir, lọ sí sùúrù, inna Allaha la yudi'u ajra al-muhsinin. Ẹ lọ́ mọ̀ pé dájúdájú Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kì í máa rá ẹ̀san ẹni tó bá máa ṣe sùúrù, ẹni tó bá ṣe sùúrù tó yẹ kó ń ṣe dáadáa lé ayé, Ọlọ́run bá sọ pé òun ní rá ẹ̀san àwọn ẹni náà ní àárẹ̀. Àbẹ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó ṣe wálẹ́rú tó yẹ kó yóò lè máa ṣe sùúrù lórí gbogbo tó bá fi kàn wá, àti dáadáa ni àti èso kù díẹ̀ káàtó. Torí náà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ pé ajaban li amril mu'min, ẹ lọ́ọ́ mẹ́ta ìyàlẹ́nu ló jẹ́ fún ẹrú tó jẹ́ mùmìnì tó jẹ́ pé pàtó náà bá Allah subhanahu wa ta'ala gbogbo tó náà bá fi kàn pátá òun ló jẹ́ fún. Ìgbà tó jẹ́ pọ́nlọ́wọ́n bá ṣe pé idha asabathu sarra, bọ́lọ́wọ́n bá sọ pé àbóyá ní tí ó máa dùn lọ Ọlọ́run fẹ́ fi dà sí lára nísìn, ó sì ń dunnú pẹ̀lú ẹ̀ ṣàkà, irú ẹni náà yóò máa dúpẹ́ pọ́lọ́ sọ̀rọ̀ fún un. Wa idha asabathu darra, bọ́lọ́wọ́n bá pa sẹ́ mo fẹ́ dán ọ̀wò díẹ̀, mo fẹ́ dá ọ láàmú díẹ̀, kí náà ni ó sì náà sọ̀bà, irú ẹni náà sì sùúrù. Ànábì wa Muhammad sọ̀sán pé irú ẹni náà kó lọ mọ̀ pé gbogbo ẹ̀ pátápátá fahuwa khairun lahu, oore ló jẹ́ fún irú ẹni náà. Àbí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kó dákun kó sì èmi àti yín ní ẹrú tí ó wà nínú àwọn oníṣòwò, torí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó sọ pé lọ́jọ́ ìgbìndé àlùkìyámà òun nìkan innama yuwaffa sabiruna ajrahum bighayri hisab. Nínú àwọn tó jẹ́ pé kò sẹ́nìkan tó lè sọ pé òdiwọ̀n ẹ̀san tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba ni bá a ṣe mọ́ta àwẹ̀ pé kò sẹ́ni tó lè sọ pé sàn àwẹ̀, bẹ́ẹ̀ náà ni a mọ̀ pé ẹ máa ń ṣe sùúrù náà kò sẹ́ni kankan tó lè sọ pé òdiwọ̀n ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ó sọ pé innama yuwaffa sabiruna, dájúdájú Ọlọ́run ọba yóò san àwọn tí wọ́n máa ń ṣe sùúrù lẹ́san ajrahum bighayri hisab, lọ́dún tó yẹ pé ẹnìkọ̀ọ̀kan kò lè sì sí ọ̀rẹ́ pé báyìí ló ṣe jẹ́, Ọlọ́run ọba kan sí kí ni yóò san wọ́n lẹ́san. Ọlọ́run má dùn wá ní ẹ̀san náà, wàá gbàdúrà wájú bí àwọn gangan ṣe rò lọ. Aqulu ma tasma'un, astaghfirullaha li wa lakum min kulli dhanbin fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Ibadallah, fa'lamu anna Allaha azza wa jalla amarna bi amrin wa bada'a bihi nafsuhu wa thanna bihi al-mala'ika wa thalatha bikum, ala inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Ibadallah, wa'lamu anna hadha al-yawm yawm al-jum'ah, yanbaghi ala al-jami' an yukthiru fi as-salati ala an-nabiy sallallahu alayhi wa sallam, li'annahu qala: man salla alayhi salatan sallallahu biha ashran. Allahumma salli alayhi wa ala alihi wa sahbihi wa man tabi'ahum bi ihsan ila yawm ad-din. Allahumma la tada' lana fi maqamina hadha dhanban illa ghafartahu, ولا دينا إلا قضيته، ولا عسيرا إلا يسرته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم، برحمتك نستغيث، نصلح لي شأني كله، أصلح لنا شأننا كله، لا إله إلا أنت، لا إله إلا أنت، سبحانك إنا كنا من الظالمين. لا إله إلا أنت سبحانك إنا كنا من الظالمين. اللهم اجعلنا من الصابرين. اللهم اجعلنا من الصابرين. اللهم اجعلنا ممن يستمعون القول فيتبعون أحسنه. بارك